Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọkùnrin lè Àyìndé wá sí i. Àyìndé wá sí i. Ọkùnrin lásán kìlọ̀ èèyàn Àyìndé mi. Lásán kìlọ̀ èèyàn Àyìndé mi. Àwọn olùwà èèyàn Àyìndé mi. Àwọn Thomas èèyàn Àyìndé mi. Èèyàn Thomas èèyàn Àyìndé mi. Lásán kìlọ̀ èèyàn Àyìndé mi. Òkú gbogbo lọ́kọ̀ o, lọ́kọ̀ o, lọ́kọ̀ o, Ọlọ́run ti ṣe. Àkàndé oyè ní ayé wá sí ìrìn Àyìndé. Ẹkún gbọ́dọ̀ máa 60, bàbá ẹ̀sìn máa 61, ẹ̀ máa 62, ẹ̀ máa 63, ẹ̀ máa 64, ẹ̀ máa 70, ẹ̀ máa 71, 72, 73, 74, 75, 76, ẹ̀ máa 80, ẹ̀ máa 81, 82, 83, ẹ̀ máa 90, 91, 92, 90, ẹ̀sìn máa 100. Ẹ máa di centenarian, ẹ máa di nonagenarian, ẹ máa di octogenarian. Àkòrí àṣàkì ìwé èèyàn ìrẹ́wà sí ìwé gbogbo fújì musicians ó ní jọ̀wọ́ ẹ bá bàbá bàbá tọrọ àlùbáríkà lórí iṣẹ́ fújì. Ẹjọ́ fọ́ọ̀mù ìtẹ̀ni tó dá sí ilé ṣe. Bàrùsátì bàbá wa ti bẹ̀ ní ọ̀run. Kátúwá fi tẹ̀ni tó kí lẹ́yìn ṣe. Kọ́ni táyìlá bàbá wa tó ṣì fẹ́. Kátúwá fi tẹ̀ni pé fújì sókè sí. Wàsíù Àyìndé Olúwa wa ò gbàgbọ́ borí. Àkọ́ní lásán òdòdó lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń sọ̀rọ̀ ẹ̀rù ló lórí. Òdòdó lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń sọ̀rọ̀ ẹ̀rù ló lórí. Àmọ́ tó ní lọ bàbá tí bàbá ṣù àtẹ̀mí mẹ́rin bàbá bàbá àgbà káwá Jésù mẹ́wù òdòdó tuntun. Òdòdó lówó ìgbà yìí lọ́lá ẹ̀rù ló ń sọ̀rọ̀ ẹ̀rù ló lórí. Wàsáàkì àrùn èèyàn ṣe. Wàsáàkì àrùn èèyàn ṣe. Èèyàn mi yà kí pẹ̀lú gbogbo àwọn tó. Èèyàn mi yà kí pẹ̀lú gbogbo àwọn tó. Lómi gbogbo gbọ́kọ̀ gbogbo gbọ́kọ̀ Ọlọ́run ti ṣe iná. Ìgbàgbọ́ dúpẹ́ lọ́wọ́ torí ló yá. Òṣèlè dúró sí fún májẹ̀mú sẹ́yìn. Ayọ̀ ló tán, bàbá sọ pé kù, bàbá mi yọ̀, ẹ̀yìn bàbá lóko. Ìgbà dúpẹ́ lọ́wọ́ torí ló yá mà. Òṣèlè dúró sí fún májẹ̀mú sẹ́yìn. Ayọ̀ ló tán, bàbá sọ pé kù, bàbá mi yọ̀, ẹ̀yìn bàbá lóko. Èèyàn kàṣọ́kì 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 èèyàn jújù kàṣọ́kì èèyàn kíkọ́lá kàṣọ́kì èèyàn ṣàkàtì bẹ́ẹ̀ kàṣọ́kì èèyàn sọ àṣọ ìyòṣẹ́ Mo ta ògbàdà mọ́ sí. Àwọn ọmọ mú ta ògbàdà mọ́ sí. Àwọn ọmọ mú ta ògbàdà mọ́ sí. Ẹ̀yẹ bàbá yà ní ó ṣe náà àbáyọ.
Ìwọ ṣeun, Dangote ìwọ ṣeun. Lójú ọ̀fà ìwọ ṣeun.
Èyí lè kọ́ bọ̀ bá àwọn ọmọ ṣeun. Èyí àdàmọ̀ ṣeun, Dangote lọ́ba. Ṣètọ́jú ìsìnkẹ́lì ìsìnkẹ́lì bàbá. Àwọn ìṣùpá bàbá yìí wì gẹ́rì. Ó ṣe máa dára Dangote, Dangote gbogbo ọ̀fàrẹ́. Dangote gbogbo ọ̀fàrẹ́.
Òórà ènìyàn jẹ̀dí yẹn, dòrèmí dòrèmí, Dangote mórí lọ́fà.
Bàbá yàtọ̀ nínú mi sì ṣàbẹ̀fì sọ lórí gbàǹjo, gbàǹjo, gẹ̀gẹ́, ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ bí kò bá ṣe sinimá.
Apariwo bàbá nìyẹn.
Èmi má yàtọ̀ nínú mi sì ṣàbẹ̀fì sọ lórí gbàǹjo, gbàǹjo, gẹ̀gẹ́, ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti bẹ̀rẹ̀ bí kò bá ṣe sinimá.
Apariwo bàbá nìyẹn.
Mo ti balẹ̀ tábí sí ṣàkàkọ́ ẹ̀gẹ́gẹ́ òṣùpá. Èmi bá ṣe ti ní
Kẹ̀kẹ́ ó tún ti bẹ̀rẹ̀ o, ó tún ti dé bí bàbá ṣe sinimá. Apariwo bàbá nìyẹn.
Bàbá bàbá
Orí fújò lẹ́lẹ́kẹ́.
Kíkù bàbá bàbá.
Orí fújò lẹ́lẹ́kẹ́.
Kàṣọ́kì bàbá bàbá.
Orí fújò lẹ́lẹ́kẹ́.
Kò sórí náà
Tàbí wé fújì láyé bí.
Sọ́yìn kò lórí náà.
Tàbí wé fújì láyé bí.
Fàṣà pẹ́ lábì ìjọba
Làfi kọ̀ fújì tàyé fẹ́.
Èrè wọn ni ò jẹ́ mọ́ ó bá pè é gbogbo ẹni lọ sájò fi mórí délé. Orí wọn ni ò jẹ́ mọ́ ó bá pè é gbogbo ẹni lọ sájò fi mórí délé. Yàtọ̀ sí àwọn orin tó lẹ̀ ṣe pé wọ́n fi kọ́ṣẹ́ àwọn funfun ni. Yàtọ̀ sí àwọn orin tó lẹ̀ ṣe pé wọ́n fi kọ́ṣẹ́ àwọn funfun ni. Àwọn èwe sẹ́yìn wọ́n pàgọ́ ló pọ̀, ó wá gbòmí jáde sí. Ọkọ̀ rẹ̀ gbọ́mọ, orí wà dà sí rẹ̀ pẹ́pẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.